Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ kú àtàárọ̀.
Àti ní gbogbo tí ń bá ń lọ.
Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà.
Tí wọ́n bá fẹ́ máa sọ ní inú ilé, ó dáa.
Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mo bú àwọn nígbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà.
Ẹ dákun. Èyí tí Sunday Igboho tún gbé jáde, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa.
Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún?
Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run.
Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá
Ẹ̀yin lọ́balọ́ba wa lẹ̀ Yorùbá lọ́tún lósì, ẹ ti mọ̀ wá Sunday, inú rẹ̀ ló dùn.
tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá.
Mi ò fi gbé Sunday mọ́ra.
Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sálàáfin.
Àná tí Sunday wọ ọ̀dọ̀ bàbá wa òrìṣà Ọ̀jájá, kábíyèsí, kábíyèsí, Ẹ kú sùúrù, ẹ kú fọmọnìyàn ṣe.
Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin.
Ẹ kú ọgbọ́n.
Wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún.
Kódà tán bá lẹ́ẹ̀ kì í ṣe àgbàlagbà.
Wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀.
Èmi ò jiyàn rẹ̀ torí wọ́n sọ pé ọmọdé ni tó joyè.
Aláàfin sọba kékeré tí máa mọ̀ bú wọn, mi bú wọn o.
Rárá o.
Kábíyèsí, mi jẹ́ bú yín o, mi ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ní àwọn ní ewì ń kì mí ní ọmọ aládìkún.
Ọmọdé tí ń hùwà àgbà tó sì ní àmúmọ́ra àgbà lọ́lọ́ ń ṣe yín.
So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ nítorí bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni Ọọ̀ni bàbá wa Onírìṣà alálàáfíà ni wọ́n, ká ní wọ́n jẹ́ alálàáfíà ni mo ti bú wọn rí.
Ẹ kú sùúrù, bàbá wa kábíyèsí Ọ̀jájá. Ẹ wá dákun, bàbá wa Aláàfin, kábíyèsí wa Lólúgbọ́n, ẹ ṣàánú wa, ẹ dákun torí Ọlọ́run.
Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní.
Ẹ̀yin gan èèyàn ńlá ni yín. Ẹ jẹ́ àfi sùúrù kún sùúrù, ẹ dákun, ó ti yá jù, ó ti yá jù ntí Sunday Igboho tó gbé jáde lónìí. Ẹ má jẹ́ àtúnfi kún tilẹ̀ mọ́, ẹ dákun torí Ọlọ́run. Ọmọ yín Sunday o, ó ti yẹ kí ọ̀rọ̀ Sunday ó ti mọ́ gbogbo àwọn èèyàn lára. Àwa tá à tiẹ̀ lóyè lórí, tá à ní nǹkan kan, tá à ń bá a díìlì, a mọ̀ wá Sunday. Sunday ò bu yín, bàbá wa Aláàfin, bàbá wa Olúgbọ́n, ẹ dákun, àsìkò ikọ́ ló yẹ kẹ́ ẹ tún rí àtì yẹn. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́. Èmi náà forí adé mo fi bẹ̀ yín. Tí Sunday bá ṣe tí ò dá tó gbé jáde síta láàárọ̀ kùtùkùtù báyìí, wà láì máa bóde, máa sọ̀rọ̀ sí i. Ṣé rí inú Sunday ló dùn o? Tínú Sunday bá dùn, tí inú Sunday bá dùn, wà láì tàláì tí ń bá ń fọ́kẹ́ ẹ̀ báyìí, tẹ́ ẹ bá fi ojú rí ẹ níṣẹ́ ni tí ń fọ́kẹ́ ẹ̀ rí, inú rẹ̀ ló dùn o, ó sì ti di nature fún ẹ. Dákun torí Ọlọ́run, kò bu yín, inú ẹ̀ ló dùn. Tó bá jẹ́ pé yín náà fààyè gbà kan ṣe fídíò pẹ̀lú yín ni nírú rìrì àti tẹ rí àtì lórí ètò ẹ̀ṣẹ̀, bóyá bàbá wa Ọ̀jájá bá wá gbà wọlé tó tún wá tó bá sọ lọ́dọ̀ yín, tó bá lọ sọ lọ́hùn, tó tún sọ tiwọn náà fún wọn lọ́hùn, kí la fẹ́ ṣe sí i? Tínú Sunday bá dùn, wà láìtàláì kò sí tí ò lè. Èmi ti mọ̀ wá Sunday dáadáa ńlá fi sọ pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ ẹ máa kọ̀ǹtúrò rẹ̀, ká máa kọ̀ǹtúrò rẹ̀ pé báyìí là ṣe ṣe, báyìí là ṣe ṣe. À ń wá ẹni tó jẹ́ pé yóò máa rìn mọ́ Sunday tí ó sì máa bá wa sọ fún un ipe níbi báyìí ọ̀rọ̀ báyìí má sọ, níbi báyìí oríkì báyìí má kì í. Lásìkò yìí tó bọ́ sí ló bọ́ sápò bínú wọn. Sunday Igboho, dákun, bó o ṣe wá apology yẹn, inú mi dùn tó o sì ti jẹ́ kó láyé wọn. Bàbá wa Láàfin, ẹ dákun, gbogbo tí ń rùn tí ń yí káàkiri, Ọlọ́run ó bá wa ṣẹ́tù ẹ̀, Ọlọ́run ó bá wa ṣẹ́tù ẹ̀. Ẹ má jẹ́ àfi ti Sunday yìí kún mọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Lóòótọ́ àsìkò yìí kọ́ ni Sunday gbọ́dọ̀ máa kíra rẹ̀, wọ́n ń kí ni lórí tiẹ̀ náà bá wú, òun náà sì kíra rẹ̀ ládé ládé ládé, ọmọ aládìkún, adé orí ìhun náà gbà fún lágbájá. Ẹ dákun torí Ọlọ́run, kò bú yín, kò sì sọ̀rọ̀ sí yín, ìsọ bí ṣe sọ̀rọ̀ ni.
Ọjọ́ kìíní àná, bàbá wa Olúgbọ́n, ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wá ń sọ̀rọ̀ báyìí tí wọ́n ní ngbà náà wọ́n ní Sunday bú yín, kò bú yín. Ṣé rán yín létí ni lọ́jọ́ kìíní àná? Ẹgbọ́n tó ń gan sọ, ó lóun sá ti bú bàbá Ọ̀jájá rí. Wọ́n tún gbà, ṣé ẹ rí àyè tí wọ́n gba Sunday tó wọlé sí ọ̀dọ̀ kábíyèsí Ọ̀jájá? Wàláì tàláì, bàbá gun ẹṣin lé ní inú rẹ̀ báyìí, yóò mọ̀ sọ̀kalẹ̀ kútúpà kútúpà ni. Torọ́ òun náà mọ̀ pé wọ́n lè gbà ọ́n láàyè kó wọ́n wọlé. Kó mọ̀ òun lọ ó kira ẹ̀ ní níbẹ̀. Ẹ mọ̀ tí Sunday ti sọ sí bàbá yìí ni, sí kábíyèsí Ọ̀jájá. Sunday ti sọ̀rọ̀ sí kábíyèsí Ọ̀jájá tí ì ṣe kékeré, wọ́n wá tún gbà láàyè, ó sì wọlé. Kódà èmi gan mo dáùtì rẹ̀, mo ní bóyá ni bàbá ó gba Sunday lálejò nínú gbogbo tí ń jà rìnrìn yìí. Kábíyèsí Ọ̀jájá, ẹ adé apẹ́ lórí gbogbo àwọn olórí wọn sojúṣe wọn láàfin. Ẹ kú àgbà, ẹ kú àgbà. Ẹ̀yin bàbá wa yòókù náà, bàbá wa láàfin, kábíyèsí Olúgbọ́n, kábíyèsí o, kábíyèsí o, ẹ dákun, ẹ bá wa yanjú tí ń bẹ ńlẹ̀, ẹ bá wa yanjú tí ń bẹ ńlẹ̀, ẹ má jẹ́ àtúndákun mọ́. Kọ́rọ̀ Sunday o má tún wọ bẹ̀. Ẹ̀yin náà bá ṣe fídíò Sunday bí ṣe ń káàkiri yẹn, kò síbi tó lọ tí ò ṣe fídíò, ọ̀dọ̀ yín nìkan ni. Ó dáa, tá ń marú ohun tó ti sọ níwájú yín, bóyá n tó sọ níwájú yín ó lè bí bàbá wa Ọ̀jájá nú. N tó yẹ ká máa rò nìyẹn. Dákun torí ọlọ́à tó bá yín sọ ọ́, torí blọ́gà ló gbé jáde, blọ́gà náà ni ó sì tún ṣàlàyé ní ó àdírẹ́sì ẹ̀, ó sì ti wá fẹnu rẹ̀, ó ti wá ṣàlàyé pé òun ò bú wọn, òun fi kíra àwọn ni. Sunday wà láìtàláì, ìṣẹ́jú 2 mo lè fi yàkàyàkà rẹ̀, gbogbo àwọn Yorùbá Nation mọ̀ mí, wọ́n mọ̀ tẹ́lẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ dákọ rẹ̀ tí n bá fẹ́ ṣe ṣégè 10 fún un, ṣùgbọ́n gba eléyìí ti jáde yẹn, dákun torí Ọlọ́run. Níbi ọ̀rọ̀ sísọ báyìí náà lèmi rè ò ti rẹ́. Níbi ọ̀rọ̀ èmi wá ti mọ̀ ní nature rẹ̀, mo ti mọ̀ nature ni. Nature yàtọ̀ sí jẹ́ ńkọ́ o. Bí Sunday ṣe ṣe yìí, ó wà nú àwọn àfáà, ó wà nú àwọn pásítọ̀, ó wà nú àwọn oníṣẹ̀ṣe. Ẹ wò tí ń jà rìnrìn láàrin àwọn àfáà, èyí tó kọ́kọ́ yin yìnyín àfáà tí ó yìn yín, tó bá sì tún yá, tó bá lóun ka comment, yóò tún máa bú onítọ̀hún. Nature ni, a lè kà kún pé kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ sí. Kódà bàbá ní adá lónìí díwèé bí ó ṣe jáde, wàhálà nǹkan tó bàjẹ́ ni. Ẹni bá ti mẹni tó bá nírú nature bẹ́ẹ̀, ẹ sì fi ilẹ̀ ẹlẹ̀ torí làwùlàwù náà máa ṣe. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa kábíyèsí Aláàfin, bàbá wa Olúgbọ́n, àkì tí ẹ sásìkò yìí ló yẹ ránṣẹ́ sí pé tó ṣe yìí ò dá, ẹ pè ní tẹ́ ẹ sì máa pé yóò bóde. Ẹ jẹ́ wọ́n ṣe fídíò lọ́dọ̀ yín, bàbá wa Aláàfin. Èmi sì mọ̀ pé bàbá wa Aláàfin kọ́ ló sọ̀rọ̀, àwọn ẹni tán rákìyèsí ni wọ́n sọ̀rọ̀ yìí jáde tán pè ẹ mọ̀ pé ṣe rí bínú èèyàn bá dùn, kò sí bí ò ṣe lè ṣe o, nature ni o. Ẹlòmíì gan bínú rẹ̀ bá dùn, yóò máa sun ẹkún ni, òmíì yóò máa sun ẹkún ni, òmíì yóò máa rẹ́rìn ni lásán, ẹ ṣe bí wọ́n fi ṣe ni. Òmíì ni yóò máa wò ní dọ̀yì, inú rẹ̀ ń dùn lọ́wọ́ nìyẹn, nature ni. Ọ̀rọ̀ Sunday Igboho, Sunday Igboho, à tẹ́ ẹ bá kà kún, wàláì tàláì, ìròbí rẹ̀ pọ̀ lè wà, nature rẹ̀ ni. Ẹ rí bó bá di lọ́lẹ̀ yìí náà lẹ́ẹ̀tún fà mọ́ra. Ṣé tó ti wá sọ sí bàbá wa Ọ̀jájá, ṣé òjò oríkì tó wá kira rẹ̀ ń bẹ̀ yẹn lọ ni? Inú rẹ̀ ló dùn torí kò lérò ẹ̀. Ọ̀gá ti fẹnu sọ, kò lérò ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán bá kán fẹ́ ọ̀rọ̀ yìí lójúkún tó wà nílẹ̀. À ń fẹ́ kí nǹkan ó dáa ni. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dákun, ẹ bá wa ṣẹ́tù àárín báwọn lọ́balọ́ba ṣe ṣe nìyẹn, àgbààgbà lọ́balọ́ba. Tí wọn ò bá tètè fi hàn báyìí, ìrìn ẹsẹ̀ wọn làwa blogger ó mọ gbé kiri, làwọn ẹlòmíín náà mọ gbé. Àwọn ẹlòmíín ò tiẹ̀ fi làákà ìgbé, ẹlòmíín ò ní fi làákà ìgbé tó a sì ti mọ̀ pé nǹkan kan ń bẹ láàrin wọn kò lè jọ wá lójúmọ́. Tí Sunday yìí, ẹ má jẹ́ àtún fi kún ọmọ yín, yóò tún wá dọ̀ yín. Kí lẹ fẹ́ ṣe fún un? Nature ẹ̀ ní, nature ẹ̀ ní. President wo ló kù tá a rí tí Sunday ò ti sọ̀rọ̀ lù? Igbó oníkálukú ti mọ̀ ní ṣe nature rẹ̀. Ẹ má fi yẹn ṣèbínú, ẹ dákun. Ẹ má fi yẹn ṣèbínú. Kódà ó yẹ kẹ́ ẹ kàn pé ni, ó yẹ kẹ́ ẹ pé ni, kì í ṣe pé ní wọ́n ẹ tún ṣe mọ̀. Sunday ó bóde, yóò sọ ọ́. Tó bá sì ti bóde báyẹn, blogger ó gbé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa parí gbogbo yánnayànna tí ń káàkiri yìí. Sunday ọmọ Ọ̀yọ́ ni, ọmọ yín ni, gbolẹ̀ fẹ́ tì sí? Ọmọ yín ni. Ilé Ifẹ̀ náà ní onírú Sunday lára, Abẹ́òkúta nírú Sunday lára, Ìlọrin nírú Sunday lára, Ìjẹ̀bú nírú Sunday lára. Ẹ̀dá mọ́mọ́ tọ́, ẹ má jẹ́ àtún fi kún ìtó wà nílẹ̀ mọ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin bàbá wa méjèèjì, ẹ jọ̀ọ́, ẹ jẹ̀wúrẹ́, ẹ jẹ̀wúrẹ́, ẹ dákun. Ilẹ̀ Yorùbá la wà yìí. Àwọn Haúsá ti ń pìtàn kàn yín o, wọ́n ti ń pìtàn tán láwọn nílẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti ń pa ìtàn yẹn gidi tí mo sì ti lọ rí, mo gbé kalẹ̀ ẹlẹ́ ní èmi àti màmá wa kan sọ̀rọ̀ yẹn lánàá. Ẹ jẹ́ á ṣọ́ra, nǹkan ń bọ̀. Késekése lèyí tá à ń rí yìí, kàṣàkàṣà ń bọ̀. Títan bá jù sílẹ̀ báyìí, ń bolẹ̀ wọn Yorùbá tá à ń pera wa ní Yorùbá, mo la fẹ́ fojú sí. Ẹ jẹ́ àmọ́ bá ṣe múra, tá a kóra wa pọ̀, tá a kóra wa pọ̀, ká tutọ́ ọ̀tẹ̀ dànù. Kò sílùú tí ìjà, kò sílùú tí ìdìtẹ̀, wọ́n á máa túnú ní tí tọ́rọ̀ bá ti fẹ́ di kàráǹgídá. Ẹ jọ̀ọ́, torí yóò kan jẹ́jẹ́ mi, mo jókòó mi.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.